يا واحدا جل عن قدر وعن عدد. أشكو إليك ولا أشكو إلى أحد. أشكو إليك ولا أشكو إلى أحد. يا كاشف الضر والبلوى مع نقمي. يا مالك الفضل والخيرات يا سندي. يا مالك الفضل والخيرات يا سندي. يا فارج الهم فارج ما بليت به. ومن سواك بهذا الهم يا فردي. ومن سواك بهذا الهم يا فردي. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ejòkejò tó bá gbọ́ pọ́lọ́ mi, ó di dandan ó ti gbọ́jọ́ kú. Ẹni rókú rómi bàbá ìmáàmù, ìgbé ẹkún kò sọ nílé wọn. Àdèlé ayé làbá sánmọ́ níbẹ̀, ó di dandan ayé la ó fi sí. Àdèlé ayé làbá lẹ̀ níbẹ̀, ó di dandan a ó fi sáyé lọ. Ẹni rò kúrò mi tí ò bá padà, ó di dandan kó fi mí sáyé lọ. Tàbátì yáda oríṣi mẹ́ta fáwọn ọ̀tá mi táyé wọn ti ta, wọ́n tún wá lọ ń gbẹ́ bọ̀ sóríta mẹ́ta lórí Olùṣìnà bàbá ìmáàmù, ó ti dájú ayé ọ̀tá títa. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن دعا بدعوتهم وسلك مسلكهم إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run tí ó ṣe wá ní Muslim.
Alhamdulillah.
Torí pé gbogbo oore tí ń bẹ láyé, òfo oore ni tí ò bá sí Islam ń bẹ. Nǹkan ẹyọ kan tí ń jó oore lára gbogbo ẹni tó oore ń bẹ lára ẹ̀ ní Islam. Ẹni tí Islam ò bá ti sí lára ẹ̀, kódà kó jó lówó, Ọlọ́run ò ṣoore fún un. Kó jọ́ lọ́lá, oore tí ò pé lóní. Kó jó nípò, gbogbo tí ń bẹ lọ́wọ́ ò tó nǹkan kan. Kọjá láṣẹ, àṣẹ tí ò nítumọ̀ ní ń bẹ lọ́wọ́ ẹ̀. Torí pé tó bá dàlí kíámà, Ọlọ́run yóò padà sunkún gbogbo ohun tí òun gbélé ayé ṣe pátá tí ò bá ti ní Islam nù. Torí bẹ́ẹ̀, abára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́ ń ṣe wá mùsùlùmí.
Alhamdulillah.
Atọrọ àlékún kí a ti jẹ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ń kalẹ̀, pàtàkì jùlọ olùdásílẹ̀ Alhaq, ilé ẹ̀kọ́ Alhaq. Mo kí i pé ẹ kú oríire, torí pé oríire tó tóbi pọ̀ ni kéèyàn gbé ìlànà kẹ́kọ̀ọ́ kalẹ̀ tí ó jẹ́ káwọn èèyàn lágbọ̀ọ́yé ẹ̀sìn. Oríire tó tóbi pọ̀ ni. Gbogbo ẹni Ọlọ́run bá yè látara yìí ní ìsìn, wọ́n máa bẹ náà àwọn tí wọ́n máa tún rí lẹ̀ ṣe, wọ́n sì wà nínú àwọn tí wọ́n kó oríire báwọn èèyàn láyé lálìkí àmọ́. Torí bẹ́ẹ̀, mo kí n kú oríire.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin tá a jọ bẹ, tá a jọ wà ní orí àga wájú, mo kí ẹ̀yin náà. Mo kí gbogbo ẹ̀yin PTA Alhaq àti gbogbo ẹ̀yin olùkọ́ lápapọ̀ tẹ́ ẹ panu pọ̀ pàmọ̀ràn pọ̀ láti sọ pé kémi náà láǹfààní àti jẹ nínú àlùbáríkà tọ́lọ́wọ́n bá àlejò ọlá ṣe fún yín.
Lórí pé inú àlùbáríkà tọ́lọ́run ṣe fún yín lẹ́ni kébì wá jókòó lónìí. Ọlọ́run kó má ṣàbá ń pẹ́ yìí náà lé.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Mo kí bàbá àbèjì púpọ̀. Mo kí bàbá àbèjì. Ọlọ́run kó má ṣàbá ń dúró tì yín.
Àmín.
Ẹ wá lẹ̀ ń bọ̀ àgbà sátífíkẹ́ẹ̀tì àwọn ìbejì. Ẹ máa bọ̀ àgbà, àwọn ò ní gbowó kankan lọ́wọ́ yín.
Masha
Mo ti ní wọ́n fún yín lọ́fẹ̀ẹ́, ẹ máa bọ̀ àgbà. Ọlọ́run ṣàbá ń dúró tì yín.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin òbí lápapọ̀, mo sì kí ẹ̀yin ọmọ pé ẹ kú oríire. Ọlọ́run ò ní ṣe tọdún ní ẹ̀ láṣemọ fún wa.
Àmín.
Kí n tó sọ ọ̀rọ̀ bí ìṣẹ́jú 10 tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ pass comment díẹ̀ lórí dírámà tí àwọn ọmọ wa ṣẹ̀ṣẹ̀ ṣe fún wa tán.
Hayyakumullah.
Mo kí àwọn ọmọ yẹn púpọ̀, wọ́n display a lot of talent. Ó túmọ̀ sí pé àwa mùsùlùmí ń tá a lè ṣe òsí àfi ntọ́lọ́wọ́n bá lè kí ọlá ò bá yọ́nú sí. Gbogbo àwọn ọmọ tí wọ́n kópa nínú eré ìtàgé tá a ṣe wò tán, Ọlọ́run jẹ́ káwọn ọmọ náà ní àlùbáríkà.
Àmín.
Gbogbo àwọn olùkọ́ tí wọ́n kọ́ wọn láti jẹ́ kí wọ́n ṣe dáadáa bá a ti ṣe yìí, Ọlọ́run jẹ́ ó dáa fáwọn olùkọ́ náà lápapọ̀.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Comment mi àkọ́kọ́ òun ni babaláwo tó dá ifá. Babaláwo tó dá fá yìí, ó ṣe dáadáa, ṣùgbọ́n tó bá dijọ́ míì, ẹ má máa fi tẹ̀sùbá sí ọ̀pẹ̀lẹ̀.
Na'am.
Mo rò pé ó ti yé nísìn.
Na'am.
Torí pé a gbọ́dọ̀ tàbùkù gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa.
Na'am.
Àti rí ọ̀pẹ̀lẹ̀ rà ò le tó bá wọn. Wọ́n ń ta ọ̀pẹ̀lẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ra ọ̀pẹ̀lẹ̀, torí pé bẹ́ẹ̀ bá rọ̀pẹ̀lẹ̀ náà ní ìsìn, ẹ padà sọnù gbẹ bá ṣe tán nígbà tí ò sí ń tẹ́yìn èsè. Torí ọ̀pẹ̀lẹ̀ ò wúlò fáwa mùsùlùmí. Ẹ lè lọ nú gbó kẹ́ ẹ wá nǹkan kan so mọ́ra wọn. Ẹ bá ti so ní ìsìn tó ti jẹ́ bíi 7, àbó jẹ́ bíi kínní kan, àbó jẹ́ bíi 16 tí wọ́n máa dà á lẹ́hìn. Ẹ rí ń tẹ́ ẹ lè lò tó yàtọ̀ sí ká lo tẹ̀sùbá tá a fi porúkọ Ọlọ́run.
Insha Allah.
Gbọ́dọ̀ kó tí bá ní ìsìn, a gbọ́dọ̀ tàbùkù gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa. Ẹ rí i pé kinní kan lọ láyé ní ìsìn tí àwọn kan tí wọ́n gbé eré kan jáde àbí wọ́n fẹ́ gbé jáde, tí wọ́n lo àwọn ẹlẹ́hàá ń bẹ̀, tí wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí olùgbébọn tí ń balẹ̀ jẹ́. Ẹ rí i pé gbogbo àwọn àfáà ni wọ́n ń pariwo pé ẹ̀ ń tàbùkù ẹ̀sìn wa nìyí, ẹ̀ ń tàbùkù ẹ̀sìn wa nìyí. Àwa náà wá fi ń kún pé gbogbo ẹ̀yin tẹ́ ń lo ẹlẹ́hàá láti máa fi wọ́n ṣe jàǹdùkú nínú eré tó lè wù kẹ́ ẹ máa ṣe, Nollywood ní o, Hollywood ní o, gbogbo wúùdù tó lè wù kẹ́ ẹ jẹ́, àwa mùsùlùmí àfaramọ́ kẹ́ ẹ máa tàbùkù ẹ̀sìn wa.
Hayyakumullah.
Lẹ́yìn yẹn, torí bẹ́ẹ̀, gbogbo irú eré báyìí tá a bá fẹ́ ṣe, ẹ má máa lo tẹ̀sùbá láti fi improvise tàbí represent ọ̀pẹ̀lẹ̀. Ìtàbùkù tẹ̀sùbá ni, torí pé a máa fi tẹ̀sùbá pe orúkọ Ọlọ́run ni. Mo rò pé yẹn yé báyẹn.
Àgbọ́yé.
Lẹ́yìn wá àgbà náà, mo tún wá kí yín púpọ̀ pẹ̀lú ibi tẹ́ ẹ gún lè réhùn sí. Gbogbo ayé ti mọ̀ ní ìsìn ipe gbogbo ìlànà míì táwọn èèyàn máa wá láti fi sọ pé àwọn ń wá ojú rere Ọlọ́run àbí láti sọ pé àwọn ń wá àánú, àánú ò sí ń bẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run bá lè kí ọlá nìkan ló wà. Ẹni tí eré ń sọ fún wa nìyẹn. Ṣé wá rí i, mo tún wá fẹ́ pè yín sákèésí yẹn, ẹ̀yin theatre group Alhaq. Àwọn nǹkan kan tó ń bẹ nínú Ifá tẹ́ ẹ lè fi hàn ara ayé. Àwọn nǹkan kan ń bẹ nínú Ifá tẹ́ ẹ lè fi hàn ara ayé. Torí pé nínú tó wọ́pọ̀ táwọn èèyàn máa ń sọ òun ni pé Ìsìláàmù kọ́ ni ẹ̀sìn àbáláyé. Wọ́n gbà pé ẹ̀sìn kan ń bẹ tó jẹ́ ẹ̀sìn àbáláyé tá a bá láyé pé kì í ṣe Ìsìláàmù. Mò ń fàsìkò yìí sọ fún yín categorically ipe Ìsìláàmù gangan gan lẹ̀sìn àbáláyé. Ifá ló sì sọ bẹ́ẹ̀ fún wa.
Allah.
Ifá ló wí bẹ́ẹ̀ fún wa. Bá a bá wí tán ní ìsìn, ẹlẹ́rọ àwọn ń fáwọn kí wọ́n padà fò bóde o, kán ní kò rí bẹ́ẹ̀ o. Kẹ́ ẹ mọ̀ wípé ẹ lè bá nǹkan kan lọ́dọ̀ ẹni tí ọ̀lọ́lọ́run dúró lọ. Ẹni tí ó bá ti lọ́lọ́run, irọ́ náà lẹ́ẹ̀ bá lọ́dọ̀ ẹ̀.
Mo rò pé ṣé báyìí nísìn, Islam nìkan lẹ̀sìn àbáláyé. Ifá gangan gan ló sọ bẹ́ẹ̀ fún wa pé Islam lẹ̀sìn àbáláyé. Irú àwọn nǹkan báyẹn ni kí ẹ lọ ṣe rìsáàcì ẹ̀, ṣe rìsáàcì ẹ̀, káwọn ọmọ máa fi ṣeré, má lè mọ̀ pé Islam gangan gan lẹ̀sìn àbáláyé. Ẹ jẹ́ mú ẹyọ kan wá fún wa ń bẹ̀. Yorùbá máa pa òwe kan. Yorùbá sọ wípé ayé la bá fá, ayé la bá mọ̀lé, ọ̀sán gangan nìgbàgbọ́ wọlé dé. A ti máa gbọ́ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pé ìjọ àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n gbà péjọ táwọn lajú ńlẹ̀ Yorùbá wa yìí báyìí, àwọn bá ìlànà ẹ̀sìn méjì nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́, wọ́n láwọn bá Ifá. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n láwọn bá Islam. Islam ní ìmọ̀lé. Yorùbá gbàgbọ́ wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì òun dé wá bá àti Ifá àti Islam ni. Àti Ifá àti Islam ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá bá. Ṣùgbọ́n ẹ̀sìn ìṣẹ̀ṣe àtẹ̀sìn Islam, Yorùbá gbà pé ńjọ́ táwọn dé, méjèèjì làwọn bá.
Allah.
Ìbéèrè tí àwọn tí ó wà wá sí ilé mi ni pé nínú méjèèjì, èwo ló kọ́kọ́ dé? Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ifá ló wá sọ èyí tó kọ́kọ́ dé fún wa. À ń pe Ifá kan ní Odù Òtúrá.
Odò Òtúrá.
Ẹ o, Ifá kan ní jẹ́ bẹ́ẹ̀, Odù Òtúrá, gbangba la ti ń wì. Nínú Odù Òtúrá yìí, Odù Òtúrá pọ̀. Ìkan bẹ́ẹ̀ tá à ń pè ní Òtúrá Méjì.
Òtúrá Méjì.
Òtúrá Méjì. Odù Òtúrá Méjì yìí, tí wọ́n bá gbé ọmọ lọ́ọ̀dọ̀ babaláwo pé ẹ fẹ́ dá àkọsẹ̀jayé ẹ̀, ṣe mọ̀ pé wọ́n máa dá àkọsẹ̀jayé látijọ́. Wọ́n wá gbé ọmọ lọ́ọ̀dọ̀ babaláwo pé a fẹ́ wo àkọsẹ̀jayé ọmọ yìí. Irú ọmọ wo ni? Irú iṣẹ́ wo ni ó ṣe? Irú nǹkan wo? Wọ́n máa béèrè. Wọ́n lọ dá àkọsẹ̀jayé. Bí wọ́n bá wá dọ̀dọ̀ babaláwo, tí babaláwo bá gbé ifá janlẹ̀, tó gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, tó bá kí ifá yẹn lọ kì í bọ̀, tó bá ṣe pé odù Òtúrá Méjì ló mú jáde, tó bá mú odù Òtúrá Méjì jáde, babaláwo wà máa kí Òtúrá Méjì. Tó bá kì í lọ kì í bọ̀, babaláwo padà sọ pé Allahu Akbar, tí ó fi orí kanlẹ̀.
Allah.
Tí ó fi orí kanlẹ̀ gangan gan ni.
Allahu Akbar.
Allahu Akbar, la ilaha illallah ń bẹ nínú oríkì Òtúrá Méjì tí wọ́n èkì.
Òtúrá Méjì.
Àwa forí balẹ̀. Àwa sọ fún àwọn tí wọ́n bímọ yẹn pé ọmọ yìí o, ìmọ̀lé ní. Nínú àkọsẹ̀jayé ẹ̀, wọ́n ní ọmọ yìí, ọmọ tí Òtúrá Méjì yọ fún yìí o, ìmọ̀lé ní, ẹ lọ gbé fáwọn àáfàá kí wọ́n sọ lóko.
Allah.
Pé ọmọ eléyìí èso ọmọ fá. Ọmọ àwọn ọmọlé ní. Àwọn òbí rẹ̀ ọwọ́ á gbé, wọ́n gbé lọ́dọ̀ lè máàmù tí ń bẹ ládùúgbò wọn pé nígbà àwọn lọ dákọsẹ̀jayé ọmọ yìí, wọ́n sọ pé ìmọ̀lé ni. Kódà àìmọye àwọn ọmọ tó ṣe pé babaláwo ló bí wọn, tó ṣe wípé Ifá ló sọ wọ́n di mùsùlùmí.
Allahu Akbar.
Allahu Akbar.
Ifá ló sọ pé odù wọn Òtúrá Méjì ni, ẹ lọ gbé fáwọn ọmọlé. Tó bá dijọ́ míì, bọ́lọ̀ ń bá ní káyé wájú báyìí lọ, màá ka orúkọ àwọn tó ṣe pé ọmọ babaláwo ni wọ́n, tí Ifá sọ wọ́n di mùsùlùmí, tí wọ́n sì jẹ́ ìmáàmù ńláńlá lẹ̀ Yorùbá kan tó jáde láyé.
Masha Allah.
Ọ̀rọ̀ ọjọ́ míì nu. Now, ibi tí mo wá ń lọ ń bẹ̀ lélẹ́yìí. Nígbà tí wọ́n ń kó odù Ifá jọ, tí wọ́n ń kó jọ pé Ifá eléyìí yóò máa jẹ́ Èjì Ogbè, Ifá eléyìí yóò máa jẹ́ báyìí, yóò máa jẹ́ báyìí, yóò máa jẹ́ báyìí. Tí ò bá sí pé wọ́n ti rí Ìsìláàmù ńjọ́ náà ni, wọn ò ní ti Ìsìláàmù bọnú Ifá.
Allah.
Akbar.
Torí pé n tí ń bẹ ńjọ́ náà ni wọ́n kó papọ̀ tó di gbogbo àwọn odù táwọn wọ̀nyẹn.
Allahu Akbar.
Wọ́n ríran rí Ìsìláàmù ńjọ́ náà pé Ìsìláàmù ń bẹ ní Ìsìláàmù fi wọnú odù Ifá. Ẹ lè rí ẹ̀sìn Kìrìsìtẹ́nì nínú odù Ifá torí pé John Fadé kò bá Kìrìsìtẹ́nì lẹ̀.
Allahu Akbar.
Ẹ lè rí. Torí bẹ́ẹ̀, ẹ wá bi wọ́n léèrè pé báwo ni Ìsìláàmù ṣe wọnú Ifá tí ìbá ṣe pé Ìsìláàmù ti ń bẹ kí Ifá tó dé?
Ifá dé bá Ìsìlámù ní.
Ifá dé bá Ìsìláàmù ni.
Allah.
Àfi tẹ́ ẹ bá rọ̀nà tẹ́ ẹ fi yọ àwọn odù mọ̀lẹ́ kúrò nínú odù fálókù. Tí ò bá síbẹ̀, Ìsìláàmù làgbà àṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe wá bá Ìsìláàmù ní, Ìsìláàmù kọ́ ló bá ṣẹ̀ṣe.
Allahu akbar.
Irú àwọn ìwádìí báwọn ó pọ̀ o. Mo kàn mú ẹyọ kan wá nú ẹgbẹ̀rún ni.
Masha Allah. Allahu yuhyikum.
Ńgbà lọ́nba tó gbà wá láàyè jù báyìí lọ, ẹ mọ̀ pé nǹkan kan ò sí lẹ́yìn ẹ̀sìn Ìsìláàmù yìí.
Masha Allah.
Ọ̀tọ̀ ni tí mo palẹ̀ mọ́ wá, ọ̀tọ̀ ni tí mo dé bátà ń wí.
Allah.
Torí pé mi sì lápẹ́táìtì ọ̀rọ̀ pọ̀, ẹ jẹ́ kí n parí ẹ̀ síbẹ̀ náà.
Masha Allah.
Mo wá bẹ̀ àwọn òbí, ẹ̀kọ́ pàtàkì o. Ẹ̀kọ́ ṣe kí ni?
Ó pàtàkì.
Ẹ̀kọ́ pàtàkì pọ̀ gan-an ni o. Ẹ̀kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá rẹ́ nìkan tó jẹ́ mùsùlùmí tí wọ́n wá sọ wípé ó ti lọ nú ẹ̀sìn míì, lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀yin òbí tẹ́ ẹ bí àwọn ọmọ yẹn lẹ̀ ń jẹ̀bi, torí pé kí ni ó mọ̀ ń pa ẹ̀sìn wa tẹ́lẹ̀?
Allah.
Ẹ wo nǹkan, àwọn kan wá dọ̀ mí bíi ijọ́ mélòó, wọ́n lọ́mọ àwọn ó wọnú ẹ̀sìn míì, ó kú ònú Ìsìláàmù. Ah, wọ́n wá ní ń bá wọn rán ni sí i tó mọ rán ni sọ́mọ. Ọlọ́run sì ní kọ́ ọmọ gbọ́ lọ́mọ bá wá. Wọ́n ní o ti kú ònú Islam, ó ní bẹ́ẹ̀ ni. Ah, kí ló dé? Ó ní ẹ̀sìn tó wù òun nìyẹn. No problem. Ké fatia, ó lóun ọ̀mọ́.
Subhanallah.
Kakúlẹ̀ aláwọ̀, ó lóun ọ̀mọ́. Orúkọ rẹ tó jẹ́ kan kí n túmọ̀ rẹ̀, ó lóun ọ̀mọ́. Ìrun wákàtí mélòó lọ́mọ kí tẹ́lẹ̀? Ó lóun èkírun. Ẹ wá wo nǹkan, irú ọmọ yẹn tẹ́lẹ̀, ṣé mùsùlùmí ni?
Àbí?
Kìí ṣe mùsùlùmí. Nǹkan ń bá wa jó kọ ni mùsùlùmí kọ́.
Ń jó kọ lásán.
Ń tó pọ̀ jù láàárín ọmọ tí kálukú àwọn òbí ìbí nìyẹn.
Allah.
Àfẹ̀sìn Islam kọ́ àwọn ọmọ wa, àwa ni wọ́n kúrò ní Islam. Ẹni tí èyí ṣe mùsùlùmí tẹ́lẹ̀, bọ́ bá lọ ànídárò rẹ̀.
Àbí?
Ṣùgbọ́n ẹni tó ń jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, Ọlọ́run má jẹ́ ara padà sí ibú.
Àmín.
Ẹ wúrọ̀ àwọn àfáà tí wọ́n bá wa ṣe prógrámù yìí ní ìsìn, ká gbọ́ pé àfáà kan náà wọn o, ó lọ nú ẹ̀sìn míì, a lè máa sunkún táyì jáde láyé tá à ní dákẹ́ ẹkún.
Wal iyadhu billah.
Torí pé ẹ̀sìn yí àwọn eléyìí, wọ́n gbẹ́sìn yé.
Hayyakum.
Ọlọ́run ò ní fi àdánwò bẹ́ẹ̀ kẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ṣùgbọ́n ẹni tí nǹkan kan ò yé, ọ̀rọ̀ wọn ò yé tẹ́lẹ̀ kọ̀ mọ́. Torí bẹ́ẹ̀, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ kọ́ àwọn ọmọ yín ní tí wọ́n ó fi máa lo ìṣẹ̀mí ìrọ̀rùn, tí wọn ò fi ní máa wọ́wọ́ lọ́wọ́ kan tó jẹun.
Allah.
Ẹ̀kọ́ wọn ń wèé kọ́ mọ̀ dáadáa. Ẹ̀kọ́ wọn ń kéwú kọ́ mọ̀ dáadáa. Gbogbo ọmọ tẹ́ ẹ bá fẹ́ kó kéwú, èèyàn kéwú tó wá ṣe wòlímọ̀ Kùránì. Nígbà tó délẹ̀ tó ní wùláyíkà aláwùdá mi rọ́bìhìn wàhùlà ìkà hùmọ́ lè mọ̀ fúnlẹ̀ ọmọ kìfà ti àjà, ọmọ kìfà òkè gbogbo bá kọ́ra dé, òkè gbogbo bá kọ́ra délẹ̀, ọ̀rọ̀ rẹ̀ di báríkà, ọ̀rọ̀ rẹ̀ di báríkà o. Àwa náwó nǹkan.
Ṣé Allahu yuhayyikum.
Bá a ṣe wá náwó tán lójú agbo, àwa gbà pé ọmọ yẹn ti dàfà, pé dàfà o.
Ọ̀nà rẹ̀ sì jìn.
Ó kàn mọ spelling ni o. Ó mọ ordinary spelling, kò tí ì dàfà.
Allah.
Ẹ wá wo àwọn tó ṣe pé wọn kéjì Kùránì lọ yìí, àwọn ni lè mọ́mù mọ́sálásí ńláńlá lónìí nílùú òfin lójú.
Subhanallah.
Torí pé ibi tó kéwù déhùn kò lè tó jẹ jìbìtì ní èkún. Jìbìtì ní èkún kéwù kò lè tó jẹ. Bàbá wa kan lábẹ́òkúta, lọ́mọdé àbá àforíjì wọn.
Àmín.
Ìmáàmù Jàyè tànà lábẹ́òkúta, ó kọ wọn ní kéwú tó mi jẹ. Ó kọ tí wọ́n nu kéwú ṣe kí ni o? Ó tó mi jẹ. Ńgbà wọn kéwú ń dójú àmì ló tó wọn jẹ o. Gbogbo ẹni bá lọ lé kéwú tẹ́ ẹ gbọ́ pé ṣe wòlímọ̀ Kùránì, kéwú ò lè tó jẹ láyé. Jìbìtì ní èkún yóò fo lè kun ní, yóò fi gbájú ẹ̀kún, yóò gbà àwọn jàmáà lójú, yóò wò kèrè tí olóòrán lòun hàn
Láàrin kankan.
láì rí nǹkan kan. Sòtórí bẹ́ẹ̀, kéwú kú òbáwọn bó bá kéwú wòlímọ̀ tán tó tún gba sàádà, ó gba sàádà dádí, ó gba sàádà sánáwì, kò lè tó ó jẹ.
Allah.
Ẹ̀yin màá mi ẹ̀gbọ́n tí mò ń wí. Èèyàn tó gba ẹ mọ̀, ó tún ti lọ gba sàádà. Wọ́n ní àwọn ọmọ mi gba sàádà o. Sàádà ò tó yàn án jẹ, yóò fi jìbìtì kún.
Àbí?
Sàádà sánáwì, sàádà ìdádí kò tó jẹ. Sẹ́ẹ̀rẹ́ ni tó parí sánáwì tó lọ gba sàádà sánáwì? Ṣé ẹ̀ mọ ibi tó kéwúdé ni? Bí ìgbà tọmọ jáde secondary school lálẹ́ àkì tó ṣe WAEC, wọ́n ṣe rí nìyẹn, wọn yàtọ̀ síra wọn.
Tó graduate.
Secondary school certificate ti ilé kéwú là ń pè ní sàádà sánáwì.
Bó ti rí nù.
Ṣé tọmọ yín bá jáde lálẹ́ àkì nísìnyí tó ṣe WAEC tó kú òǹbí, ṣó lè di professor? Ṣó ti di professor nìyẹn?
Níbo?
Ṣó lè lọ di lecturer ní LAUTECH?
Níbo?
Ṣé wọ́n lè fún iṣẹ́ ìjọba? Kódà tá a bá fún iṣẹ́ ìjọba, yóò mọ̀ bá wọn sí géètì ni. Sòtórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ ọmọ yín kó lọ yunifásitì lẹ́yìn tó bá kúrò ní Alhaq tó parí WAEC, bẹ́ẹ̀ náà lẹ gbọ́dọ̀ sáré pọ́mọ tó gba sàádà lé kéwú náà gbọ́dọ̀ lọ yunifásitì kó lọ kéwú sí i. Wọ́n ń kéwú yunifásitì o. Abàsìkò yìí gbẹ ẹ Governing Council Ládòkè Akíntọ́lá University of Technology, LAUTECH, wípé kí wọ́n bá wa nínú àwọn kọ́ọ̀sì tuntun tuntun tí wọ́n introduce sí new Faculty of Art tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, kí wọ́n bá wa fi Arabic and Islamic Study Department sí, so that gbogbo àwọn ọmọ wa tí wọ́n bá ti ń kéwú tán l'Ógbómọ̀ṣọ́, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa sáré páwọn ń lọ Ìlọrin, wọn ò ní sáré páwọn fẹ́ lọ Yunifásitì Ìbàdàn, wọn ò ní máa sáré páwọn fẹ́ lọ ABU ní Zaria. So nta ń wá lọ bẹ̀ yóò fi wà l'Ógbómọ̀ṣọ́ tí a náà níbí. Bá a ti wí, Ọlọ́run kọ́ má ṣe jẹ́ ọ̀rọ̀ Governing Council LAUTECH lọ́rùn kọ́ lè bá wa fi kún un.
Àmín.
Sòtórí ẹ̀, báwọn ọmọ yín bá kéwú tán, ẹ jẹ́ wọ́n kéde yunifásitì. Báwọn ọmọ yín bá kàwé tán lálẹ́ àkẹjẹ́ wọ́n kàdé yunifásitì. Ẹ wo nǹkan yìí, òbí ẹ rọ̀jú nífà. Ìyà tí ń jẹ àwa mùsùlùmí lónìí, àìkàwé pọ̀ fà o. Àìkàwé pọ̀ ó kún ìyà tí ń jẹ wá o. Àwọn ọmọ yìí, bí wọ́n bá ti ń jáde ń bí yunifásitì, yunifásitì èyí tí rìsọ́ọ̀tì ò bá ti lọ yunifásitì tó lè lọ college of education, ẹ jẹ́ ọ lọ. Bí bá ti ń kó ń bẹ̀, á padà ṣe direct entry lọ yunifásitì. Ẹ má jẹ́ káwọn ọmọ yẹn kàwé díẹ̀ kẹ́ wá ló tó ẹ rọjú ni o. Bẹ́ẹ̀ bá jẹ gbèsè ní ẹ jẹ gbèsè o, ká ẹ fi rán mọ́ o. Gbogbo wàhálà tẹ́ ẹ bá ṣe lórí wọn, Ọlọ́run ò ní jí ó gbé lágbára Ọlọ́run. Ọlọ́run ó sì sọ gbogbo wọn dèèyàn. Sọ pé ọ̀gá ni ó sọ máa mi rọ̀ bí Ọlọ́run. Ọ̀gá ni ó sọ máa mi rọ̀ bí Ọlọ́run. Má sọ máa mi lẹ́rù ayé aláìlẹ́sìn. Ọ̀gá ni ó sọ máa mi. Subhana rabbika.